So Kids TV.
Ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èwe.
Good day, my beloved children.
Ẹ káàbọ̀ sórí ètò tòní, àlọ́ pẹ̀lú ìyá àgbà àti bàbá àgbà.
Welcome to today's episode of Folktale with Grandma and Grandpa.
Ní abala tí ó kọjá, a sọ̀rọ̀ lórí bí ìjàpá ṣe sọ ara rẹ̀ di ẹbọra tí ó sì dẹ́rù ba àwọn ará ìlú tí oníkálukú sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ìtàn náà.
In the last episode, we spoke about how the tortoise disguised as zombie and scared his village members and how they ran for their lives. So, let's proceed on the story.
Ní ọjọ́ kejì, àwọn ará ìlú tún gbìyànjú láti tún lọ pọn omi. Ẹbọra yìí tún fi orin sẹ́nu wípé. Gágálá gúgúlùgùn, gágálá gúgúlùgùn, bí mo bẹ́rin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálá gúgúlùgùn, gágálá gúgúlùgùn.
In the following morning, the villagers made another attempt to fetch water from the river again. And the zombie started singing. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Bí wọ́n tún ṣe gbọ́ orin yìí lẹ́lẹ́kejì ni gbogbo wọn tún sá àsálà fún ẹ̀mí wọn. Ìbànújẹ́ wá dorí àgbà kodò. Kí la ó ti ṣèyí sí? Àwọn ìgbìmọ̀ ṣe ìpàdé láàrin ara wọn lórí bí ohun tí ó rùn nílẹ̀ yóò ṣe tán.
As they heard the song again, they picked race and ran for their dear lives. What a sad thing! What sort of calamity is this? The committee had a meeting among themselves on how to solve this scary incident.
Ìgbín gbọ́ nípa ìpàdé yìí, ó sì dábàá fún wọn kí wọ́n gbẹ́ ère tí ó jọ ehoro, kí wọ́n sì fi oje igi irẹ́ pa ère yìí ní gbogbo ara, kí wọ́n sì gbé e sí ọ̀nà odò bóyá yóò lè mú ẹbọra yìí.
When the snail heard about the meeting, he suggested they made a sculpture of rabbit and they ensure they use the erase tree sap, rub the sculpture generously and keep it along the river. It might help in catching the scary zombie.
Inú àwọn ìgbìmọ̀ dùn sí àbá yìí, wọ́n sì fi iṣẹ́ ère ehoro gbígbẹ́ yìí rán ẹyẹ àkókólugi láti ṣe.
Lẹ́yìn èyí, wọ́n gbé ère náà sí ọ̀nà odò.
Ah, this gladdened the hearts of the villagers, and they allocated the sculpturing work to Woodpecker. The rabbit sculpturing was done perfectly, and they kept it as they decided.
Ìjàpá lọ sápamọ́ sí inú igbó gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Nígbà tí ìjàpá fi ojú kan ehoro ní ọ̀kánkán, ó sì bẹ̀rẹ̀ sí í kọ orin gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún, bí mo bérin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún.
As the tortoise sighted the rabbit from afar, so he started singing as usual. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Ehoro kọ̀, kò mi ara. Ìyàlẹ́nu ló jẹ́ fún ìjàpá wípé ehoro kò sáré bíi tàtẹ̀yìnwá. Nìjàpá bá tún mú orin rẹ̀ kọ lẹ́ẹ̀kan sí i wípé. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún, bí mo bérin lódò máa tẹ̀ ẹ́, bí mo bẹ́fọ̀n lódò máa lù ú, máa ya apá kan fà á, máa ya tán kan fà á, máa fi iná mi pa á, máa fi iná lẹ̀ pa á. Gágálá gúgúlùgún, gágálá gúgúlùgún.
Ah? The rabbit did not make a move, and the tortoise was surprised at this, that the rabbit did not pick race like before. Ah, then the tortoise sang his song again. Gagala go gologo, gagala go gologo. If I see elephant, I will match it. If I see buffalo, I will beat it. I will tear their hand into pieces. I will tear their legs into pieces. I will slam them on the water. I will slam them on the ground. Gagala go gologo. Gagala go gologo.
Lẹ́yìn orin ẹlẹ́ẹ̀kejì yìí, ehoro kò tún mi ara. Èyí mú kí inú bí ìjàpá gidigidi. Ó sì súnmọ́ ehoro yìí. Ó wí pé, ṣé etí rẹ di ni? Ìwọ kò mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ inú orin yìí ni bí? Ó yá, kúrò lọ́nà fún mi. Bí o kò bá kúrò, n ó gbá ọ létí.
Ah? After the second time of singing the song, Rabbit did not move an inch. So the tortoise became furious and moved closer to the rabbit and asked if the rabbit was deaf. Or is it that you don't know the meaning of that song of mine? Now, leave the way for me, or I give you a dirty slap.
Síbẹ̀, ehoro kò fọhùn, bẹ́ẹ̀ sì ni kò mi ara. Ìjàpá bá fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbá ehoro létí. Báyìí ni ọwọ́ rẹ̀ ṣe lẹ̀ mọ́ ọn létí.
Yet, the rabbit was still standing still. So, in annoyance, the The tortoise slapped the rabbit, bah, and the hand got stuck to the rabbit's hair.
Ìjàpá bá wí fún ehoro wípé kí ó fi ọwọ́ òun sílẹ̀, nítorí bí o kò bá fi ọwọ́ mi sílẹ̀, màá fi ọwọ́ òsì mi gbá ọ létí. Báyìí ni ìjàpá tún ṣe fi ọwọ́ òsì rẹ̀ gbá ehoro létí, ọwọ́ méjèèjì sì lẹ̀ mọ́ ọn.
The tortoise asked the rabbit to release his hand or else the left hand will be used to slap him. In annoyance again, the tortoise used his left hand to slap the rabbit and the two hands got stuck.
Ìjàpá bẹ̀rẹ̀ sí ní ranjú. Ó wí pé, ìwọ ehoro yìí, tí o kò bá fi àwọn ọwọ́ mi méjèèjì sílẹ̀, n ó fi ẹsẹ̀ mi méjèèjì ta ọ́ nípàá. Ehoro kò tún fọhùn, bẹ́ẹ̀ sì ni kò mi ara. Báyìí ni ìjàpá ṣe fi ẹsẹ̀ méjèèjì ta ehoro nípàá. Ẹsẹ̀ méjèèjì sì lẹ̀ mọ́ ehoro lára.
Now, the tortoise became very, very restless and he said to the rabbit, "If you don't leave my two hands, I will use my two legs to kick you." And the rabbit did not utter a word nor move an inch. So, the tortoise kicked the rabbit with his two legs and they both got stuck.
Àbí ẹ kò rí pé ìjàpá ti wọ gàù báyìí? Aṣọ kò bá Ọmọyẹ mọ́. Ọmọyẹ ti rin ìhòhò wọjà. Kí ló wá ṣẹlẹ̀ sí ìjàpá? Ẹ ó máa mọ̀ lórí abala tó ń bọ̀. Ire o.
It seems the tortoise is in great danger now. It is too late for him. What later happened to the tortoise? You will get to know on the next episode. Be good till then. Bye bye.